Ọlọ́ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Mi ò torí nǹkan kan dáwọn àlejànú àtàwọn ènìyàn bí kì í ṣe pé ká wá sìn mí. Torí ẹ̀sìn la fi wà láyé. Náà ló fi jẹ́ pé ńgbà tá à ń bọ̀ wáyé ẹ̀rí pa àmú nǹkan kan wá. Dábàá tún wá lọ náà, mo fẹ́ digbá, mo fẹ́ dagbọ̀n. Àyè náà làá fi sí. Òun ní fowó rẹ, òun ní fi sin ọ́. Òun ní fi ilé rẹ, òun ní fi sin ọ́, òun sì ní sin ọ́ sílé. Òun ní fi mọ́tò rẹ, òun ní fi sin ọ́. Torí pé kì í ṣe ń tá a wá ṣe láyé nìyẹn. Gbogbo ń tá à ń kójọ láyé nì, àtowó, àti ipò, àti ilé, àti gbogbo ẹ̀. Ọlọ́run fẹ́ ká lò fún ẹ̀sìn tóun torí rẹ̀ dá wa ní. Ká fowó sin lọ́hùn, ká fi ilé sin lọ́hùn, ká fa àwọn ọmọ wa sin lọ́hùn, ká fi ipò wa sin lọ́hùn, ká fi àlàáfíà wa, ká fi sin lọ́hùn. Ilé làbọ̀ wa. Ẹni rí àjò ni wá ìdébi à ń lọ. Ọjọ́ mélòó la ló ń bì? Ìyẹn mélòó ló fẹ́ pé 100 nínú wa gan mọ́nsìn? Mélòó ló fẹ́ pé 110? Mélòó? Ọ̀run là á fábọ̀ sí, ọ̀run lẹ́tánítì wà, ọ̀run là á gbé. Ẹni tí o bá ti lẹ́sìn, ẹni ẹ̀sìn ni ọ́. Wàá ṣẹ̀sìn kẹ́yìn ayé ni. Tó o bá ti lẹ́sìn. Wàá ṣẹ̀sìn lọ́run ni. Tó o bá ti lẹ́sìn, kìí ṣe pé ètò Ọlọ́run ni, tó Ọlọ́run ló dá wa, ó sì sọ tó torí ẹ̀ dá wa fún wa. Ẹ̀sìn yẹn wá ní dandan ni ká mọ̀, á sì máa ṣe ń tá a mọ̀. Á sì máa ṣe nǹkan tá a mọ̀. Kò bá làákà yìí mu ká máa ṣe nǹkan tí tá a mọ̀. Pé Àkànní a máa ṣe à ń ṣe náà ni. Ìmọ̀ ẹ̀sìn yẹn là kọ́kọ́. Ká mọ̀ tàwíìdì. Ká mọ̀ tán pèlè bọ ká lè jìnnà sí. Ká mọ̀ ọ̀run wá kí. Kí là ń wí lórí irun? Sí ti ẹ̀ ń wí dáadáa. Ẹlòmíì mọ̀ tó máa táyà láti yọ yìí o. Àtàhíyátù lillah, àzàkíyátù lillah. Ẹlòmíì kan wí ni kò mọ̀ tí ń wí o. Kódà ẹlòmíì mọ̀ tó máa fátíà. Ẹlòmíì mọ̀ tó máa fátíà. Ó gbúdọ̀ máa Kùránì ká. Ó gbúdọ̀ máa Kùránì ká. Gbogbo nǹkan ní a ṣe nínú ẹ̀sìn ó gbúdọ̀ máa.